Tèmi, ṣàlàáfíà lẹ wà? Alhamdulillahi rabbil alamin. Once again, yes. Ẹ̀yin abiyamọ ayé, ẹ̀ ń sùn fà. Ẹ̀yin abiyamọ ayé, ẹ̀ ń sùn. Èmi mọ̀ pé àwọn obìnrin míì wọn ò dáa. Èmi mọ̀ pé ẹnu àwọn obìnrin míì ọ̀bẹ ni. Ṣùgbọ́n ṣé nítorí pé ọmọ ti wá lọ́kọ lẹ́wàá fi kalẹ̀ lọ́dọ̀ ẹhànnà? Èmi ò sọ wípé gbogbo ọkùnrin lẹ́hànnà o. Ah, èmi máa ń sọ fún yín pé àwọn ọkùnrin ni èèyàn tọ́lọ́run, làwọn set of people tọ́lọ́run fẹ́ jù, táwa náà sì fẹ́ràn wọn. Àmọ́ ńgbà tí ọ̀rọ̀ bá wá fẹ́ tojú sú wa báyìí, ẹ mọ̀ pé kò dáa. Lọ́wọ́lọ́wọ́ báyìí, lọ́wọ́lọ́wọ́ báyìí, lọ́wọ́lọ́wọ́ báyìí, à ń wá Kevin Lofa. Kevin Lofa nílùú Makurdi. Ó na àwọn èèyàn gan, wọ́n na, ó na ìyàwó rẹ̀, ó na ìyàwó rẹ̀ bí kó kú, bí kó kú, bí kó kú. Ìyàwó rẹ̀ sá lọ. Mo fẹ́ kẹ́ ẹ lọ wo fídíò kan ní Telegram mi. Ẹ jọ̀ọ́, ẹ tẹ̀lé mi lọ, lọ wo program mi ní Telegram mi. Ẹ wá ní ń lọ ọkùnrin tó ń na ọmọ yín. Ẹ wá ní ilé ọkọ lọmọ, ilé ọkọ ọmọ, ilé ọkọ ló yẹ kó máa gbé, ilé ọkọ rẹ ló yẹ kó kú sí. Ṣó dáa bẹ́ẹ̀ yẹn, abiyamọ? Ẹ lọ wo bí arákùnrin kan wèrè ẹranko bó ṣe ń na ìyàwó rẹ̀ ní Telegram mi. Tí mo bá ní kí n post ẹ̀ sí ibà, wọ́n á block ẹ̀, wọ́n á ní violence. Yes, violence is náà dẹ̀ ni. A ò fẹ́ violence. We don't want violence. YouTube doesn't want violence. That is why I cannot post it here. Ẹ lọ wo ní Telegram. Àánú ọmọ yìí ó ṣe yín. Ó nà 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 nà. Nígbà tó nà tán, ó wá mú báàgì, ó fi gbá lẹ́nu nítorí pé kíni? Kí ìyàwó máa jìjà ìfẹ́ pé ìwọ ọkọ mi, má ṣe báyìí, má pẹ́, má pẹ́ ń ta, mo nífẹ̀ẹ́ rẹ, má fẹ́ obìnrin mi, má mọ̀ pẹ́, ó ṣe ń treat mi báyìí, ó ṣe ń treat mi báyìí. Ẹ́ òun ló warrant, òun ló ní voice yẹn ni. Ẹ mọ̀ gbọ́, ẹ lọ wo full video. I'm telling you. Nínà nìyẹn o. Nínà nìyẹn o. Nínà nìyẹn o, pẹ̀lú bẹ́líìtì àwọn sójà. Woman rights, woman rights, àbí there's something like woman rights. Ẹ bá wa arrest ọkùnrin yìí. Ẹ dákun, èè àwọn obìnrin mi ò para wọn o. Wọ́n nà, wọ́n nà, ó dẹ̀ ṣe blood of Jesus, blood of Jesus. Kò dẹ̀ kúrò lójú kan náà. Èèyàn tó yẹ kó sá, èèyàn tó yẹ kó sá ni. Ẹ gbọ́, ẹ̀yin bàbá kan, ẹ̀yin ìyá kan, ó lè jẹ́ pé ọmọ yín ni wọ́n nà bẹ́yẹn. Ó lè jẹ́ wípé ọmọ yín ni wọ́n nà bẹ́yẹn. Mo fi yín yín lẹ́ẹ̀kan náà, mo fi fà yín létí. Ó lè jẹ́ pé ọmọ yín ni wọ́n nà bẹ́yẹn. Tẹ́ ẹ dákẹ́, tẹ́ ẹ ṣe bí pé ẹ gbọ́, nítorí pé kò lè sọ̀rọ̀. Ọmọ yẹn, obìnrin yẹn ò sọ̀rọ̀. Ẹ dẹ̀ ń rí ojú rẹ̀ pé ojú rẹ̀ máa ń wú ní jojoojúmọ́. Nítorí pé arákùnrin yìí, ó ń deceive yín, ó ń fún yín lówó díẹ̀díẹ̀. Ẹ níbẹ̀ yẹn ló máa kú sí. Tọ́mọ yẹn bá tiẹ̀ jábọ́, ká tẹ̀ sọ pé bàbá tẹ wà lọ́dọ̀ rẹ̀ kọ́ lẹ bí sí. Tó yẹ kí ìyà jẹ ọmọ èèyàn bí eléyìí? Kódà ẹran, animals, ẹ ní permission láti na animals by nobody. Ordinary animals, you can't even beat animals in such manners. Ó da gbogbo ẹ̀rọ ẹrù síta. Ẹ̀yin obìnrin, ẹ ṣiṣẹ́, ẹ ṣiṣẹ́. Ẹ̀ tó bá wọ pé ká ẹ má ṣiṣẹ́, irọ́ ni wọ́n pa. Ẹ ṣiṣẹ́ torí ọjọ́ alẹ́, torí ijọ́ tí wọ́n bá gbé ẹ̀hànnà wèrè báyìí dé. Ẹ ṣiṣẹ́, tẹ́ ẹ bá ṣiṣẹ́ tó yẹ yín, tó bá gbé ẹ̀, èmi ò ní ká ẹ fi ọkọ lẹ̀ o. Ọ̀rọ̀ ìgbéyàwó ni ọ̀rọ̀ Ọlọ́run ò ní ìgbéyàwó. Ẹ má tẹ ojú ọkọ yín mọ́lẹ̀. Ẹ má bu ọkọ, ẹ respect ọkọ, ẹ wà submissive. Gbogbo obìnrin tó nífẹ̀ẹ́ ọkọ, tó wà submissive, irú wọn ló ń tẹ́lẹ̀ àlùjánnà. Irú wọn ló ń tẹ́lẹ̀ àlùjánnà. No matter what you have, ẹ sì ní ẹ̀mí ìbẹ̀rù, ẹ̀mí ìrẹ̀lẹ̀ pẹ̀lú ọkọ yín, ẹ nífẹ̀ẹ́ ọkọ yín. Àmọ́ ọjọ́ tó bá ti wá di pé ọkọ níyàwó mi, ó fẹ́ tójú yín mọ́lẹ̀, kó tó di pé wọ́n wá pa yín fún àwọn ọmọ, fún ìyá rẹ, fún bàbá rẹ, tètè alẹ́lẹ́ iṣẹ́ tó bá ń ṣe yẹn, òun ló máa máa cool temperature rẹ̀. Àní ẹ ṣiṣẹ́. Nínà nìyẹn. Hey!
At this point now, ó ti fi báàgì gba obìnrin yẹn, ti faint. Obìnrin yẹn ti faint at this point. Mi bá post ẹ̀, but YouTube wọ́n lè mọ̀ gbà. Ó da ẹrù ẹnu, ó da ilé ńlá ni wọ́n wà o. Ó da gbogbo ẹrù ẹnu. Obìnrin yẹn ti faint. Obìnrin yẹn ti faint. Ó tún fẹ́ nà án. Ọmọ mi, ọmọ mi, ọmọ mi ooo, ọmọ mi ooo, ọmọ mi. Ó tì ní, ó tẹ, ó fẹsẹ̀ tì, ó fi ẹsẹ̀ tì. Irú eléyìí ó ti ṣẹlẹ̀ nílé ọ̀pọ̀lọpọ̀. Ó ti ṣẹlẹ̀ nílé ọ̀pọ̀lọpọ̀. Ó ti ṣẹlẹ̀ nílé ọ̀pọ̀lọpọ̀ tó jẹ́ pé ìyàwó yẹn ó ṣubú lulẹ̀ tí ọkọ fẹsẹ̀ tì wọ́n. Where is the love? Ìfẹ́ tá a kọ́kọ́ bẹ̀rẹ̀, ìfẹ́ tá a jọjọ bẹ̀rẹ̀, where is it? Where is it? Ah, ẹ bẹ̀rù Ọlọ́run, ẹ bẹ̀rù Ọlọ́run, ẹ bẹ̀rù Ọlọ́run. Eléyìí báyìí kò ṣe dáadáa. Let the authority fish out this man. Let the authority fish out this man. This incident happened in Makurdi. The man's name Oni Kelvin Lofa. Wọ́n ní ìwà rẹ̀ nìyẹn. Ìwà ẹ má fún níyàwó o, torí ó tún máa náà fẹ́ yàwó mi. Ẹ má fún níyàwó o nílùú Makurdi, nílùú Makurdi. Ibo lo ìwọ tó ìwọ bàbá àti ìyá tọmọ rẹ fẹ́ fẹ́ yàwó, ta ló rò pé ó fẹ́ fẹ́? Ǹjẹ́ ẹ bìǹtìké dáadáa? Ǹjẹ́ ẹ wádìí? Ẹ mọ wádìí fà, torí pé kí ni gbogbo nǹkan tọ́lọ́run fún yín báyìí lọ́lọ́run máa béèrè lọ́wọ́ yín. Báwo lẹ ṣe lò ó? Báwo lẹ ṣe ṣe wọ́n sí? I will leave you now. Èwo tó bá fẹ́ wo fídíò yẹn, lọ sí Telegram mi kó lọ wò ó. Ó dàbọ̀. This so painful, this painful. Ẹ jẹ́ kí n fi yín lẹ̀, mi ò farabalẹ̀ wò ó torí mo fẹ́ really, really fẹ́ sun ẹkún yẹn. Tó yẹ yín, mo fẹ́ really, really fẹ́ sun ẹkún yẹn fún àwọn ọmọ obìnrin tí ìyà ń jẹ báyìí, àbí partially àwọn ọkùnrin náà díẹ̀díẹ̀. Ìyà ò gbọ́dọ̀ mọ̀ jẹ̀nìyàn báyìí nílé matrimonial. Bye for now.